Mo kí yín níbi gbogbo tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Àkọ́tún ètò GCK ojoojúmọ́ nìyí, níbi tí Ọlọ́run ti ń là wá lójú pẹ̀lú àwọn ẹ̀kọ́ tí yóò ṣokùnfà ìbùkún sínú ayé wa.
Òwe Yorùbá kan ló wí pé láàlá tó rókè ilẹ̀ ní ń bọ̀. Ǹjẹ́ o mọ̀ wípé eléyìí farapẹ́ ìrírí wa pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run? Jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí láti mọ̀ sí i.
Nínú Jeremiah orí 32, mò ń kà láti ẹsẹ̀ 17. Jeremiah orí 32, 32, ẹsẹ̀ 17. Ha! Olúwa Ọlọ́run, wò ó, ìwọ tí ó dá ọ̀run àti ayé nípa agbára ńlá rẹ àti nínà apá rẹ, kò sí ohunkóhun tí ó ṣòro fún ọ. Bí ó ṣe wà níbẹ̀ yẹn lálẹ́ yìí, jẹ́ kí òye kó yí ẹ wípé kò sí ohunkóhun kankan tó ṣòro fún Ọlọ́run. Yóò fọwọ́ kan ọkàn rẹ, yóò yí ayé rẹ padà, yóò wo ara rẹ sàn, yóò dá ọ nídè kúrò lọ́wọ́ gbogbo agbára ibi, nítorí wípé kò sí ohun tí ó ṣòro fún un. Mo fẹ́ kó o wo àsopọ̀ láàrin ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 20. Ní ẹsẹ̀ 20, ó sọ fún wa, ẹni tí ó gbé àmì àti iṣẹ́ ìyanu kalẹ̀ ní ilẹ̀. Ó gbé, nítorí pé kò sí nǹkan tó ṣòro fún láti ṣe, ó ti wá gbé àmì àti ìyanu kalẹ̀ ní ilẹ̀, ní ilẹ̀ Íjíbítì ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ní ibikíbi tó wù kó wà lálẹ́ yìí, agbára tó ṣiṣẹ́ àmì àti ìyanu ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ ní orúkọ Jésù. Ó wí pé títí di òní yìí, ẹ wo eléyìí, àmì àti ìyanu ní ìgbàanì. Ó wá sọ wí nísìn, ó ní títí di òní yìí, àti lára Ísírẹ́lì àti lára ènìyàn mìíràn tí ìwọ ti ṣe orúkọ fún ara rẹ gẹ́gẹ́ bí ó ti rí ní òní yìí, fún àmì àti ìyanu. Àmì àti ìyanu lọ́kàn lónìí. Wo ẹsẹ̀ 21, 21, tí ó sì ti fi àmì àti iṣẹ́ ìyanu àti ọwọ́ agbára àti nínà apá àti ẹ̀rù ńlá mú Ísírẹ́lì ènìyàn rẹ̀ jáde ní ilẹ̀ Íjíbítì. Ó mú ọ jáde pẹ̀lú àmì àti ìyanu kúrò nínú ẹ̀ṣẹ̀, kúrò nínú àìsàn pẹ̀lú àmì àti ìyanu. Ó mú ọ jáde kúrò nínú àjálù ayé pẹ̀lú àmì àti ìyanu. Ó mú ọ kúrò nínú ibi pẹ̀lú àmì àti ìyanu. Ohun tó jẹ́ ohun ibi kóhun ibi tó wù kó dí ọ sínú ìgbèkùn lónìí, nígbà tí a bá ṣe àmì tó kẹ́yìn nínú àdúrà, yóò mú ọ jáde. Ó wá sọ fún wa, ó wí pé pẹ̀lú agbára ńlá àti nínà apá àti ẹ̀rù ńlá. Ẹ̀rí eléyìí, ẹsẹ̀ 20, àmì àti ìyanu, ẹsẹ̀ 21, àmì àti iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ kí n wò ó papọ̀ pẹ̀lú ẹsẹ̀ 27, 27. Wò ó, èmi ni Olúwa. Báyìí, àwọn ẹsẹ̀ tó ta ti kà tẹ́lẹ̀, Jeremiah ó ti ń sọ nípa Ọlọ́run, ó sì wí pé Ọlọ́run ní agbára, Ọlọ́run ní gbogbo agbára, Ọlọ́run sì tó fún ohun gbogbo. Ó sọ wá wí pé pẹ̀lú àmì àti ìyanu ní ilẹ̀ yẹn, ní ilẹ̀ yìí títí di òní, wípé Olúwa ti ń fi agbára rẹ̀ hàn. Jeremiah ti ń sọ báyìí báyìí, Olúwa Ọlọ́run Elédùmarè fúnra rẹ̀ ó wá fẹ́ bá wa sọ̀rọ̀. Ó ní wò ó, èmi ni Olúwa. Nígbà ní ní Íjíbítì, nígbà ní ní Bábílónì, nígbà ní ní Ísírẹ́lì, ṣùgbọ́n nísinsìnyí, lónìí yìí, ní àkókò yìí, ní wákàtí yìí, ní ibi tá a wà yìí, pẹ̀lú ìwọ tó wà níbẹ̀ yẹn, pẹ̀lú èmi níhìn yìí, wò ó, èmi ni Olúwa. Kì í kàn sí látẹ̀yìn wá o, torí pé Ọlọ́run bákan náà ni. Ó ní èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Jésù Kristi ọ̀kan náà ni lánàá, lónìí àti títí láéláé. Báyìí Olúwa fúnra rẹ̀ ó wá ṣe ìkéde rẹ̀ fún ọ lálẹ́ yìí. Ó ní wò ó, wàá wò ó, mo ní wàá rí nǹkan kan, agbára Yóò wá sínú ayé rẹ lónìí, yóò sì ṣe àwọn ohun ìyanu, ohun tó tayọ òye ènìyàn, ohun ìyanu nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Òfin sáyẹ́ǹsì kan sọ pé gbogbo ohun tá a bá jù sókè, ilẹ̀ ló ń bọ̀, gẹ́gẹ́ bí òwe Yorùbá náà ṣe fi yé wa. Òfin oore ọ̀fẹ́ náà fi yé wa wípé kò sí bí ẹ̀ṣẹ̀ rẹ ti pọ̀ tó, tàbí bí ó ti pẹ́ tó, tàbí bí ó ti burú tó, lọ́gán tí o bá tọ̀ Olúwa wá nínú ìrònúpìwàdà, ó rí ìdáríjì gbà.
Bẹ́ẹ̀ ni, Jésù kò jẹ́ ta ẹnikẹ́ni nù bí ó ti wù kí ó rí. Yóò gbà ọ́, yóò sọ ọ́ di ọmọ, yóò wẹ̀ ọ́ mọ́ kúrò nínú gbogbo èérí rẹ. Jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbaniníyànjú yìí.
Ó wí pé, wò ó, èmi ni Olúwa wèlé yìí, Ọlọ́run gbogbo ẹran ara, ẹran ara èèyàn dúdú, gbogbo Ọlọ́run gbogbo ẹran ara, ẹran ara Europe, Ọlọ́run gbogbo ẹran ara, ẹran ara àwọn ará Amẹ́ríkà, Ọlọ́run gbogbo ẹran ara, ẹran ara ibikíbi ibikíbi tó wù kó wà ní gbogbo àgbáyé, ó ní Ọlọ́run gbogbo ẹran ara. Ohun kan ha wà tí ó ṣòro fún mi bí? Mi ò gbọ́ ìdáhùn rẹ. Ẹ wo àwọn ọ̀rọ̀ méjì yìí, ọ̀rọ̀ méjì yìí. Ǹjẹ́ yí padà? Kò sí ohun kan tí ó ṣòro fún ọ lálẹ́ yìí. Kò sí ohun kankan tó ṣòro fún Ọlọ́run wa lálẹ́ yìí. Ìpele kípele tí ẹ̀ṣẹ̀ tó wù kó wà, tó jẹ́ wípé ìwọ ni ẹlẹ́ṣẹ̀ tó dàbí pé ó burú jù lọ, ẹlẹ́ṣẹ̀ ọ̀daràn tó burú jù lọ, olùṣe ibi tó burú jù lọ, mo mú ìròyìn ayọ̀ tọ̀ wá lónìí wípé Ọlọ́run yóò yí ayé rẹ padà, yóò gbọ́ ọ̀la, yóò yí ayé rẹ padà, yóò yí ayé rẹ sọ̀tun, nítorí wípé kò sí ohun tí ó ṣòro fún un. Báyìí lálẹ́ yìí, àìsàn káìsàn, àìlera káìlera, agbára kágbára tó bá dàbẹ́ ni pé ó ń dorí rẹ kodò, tó ń dá ọ lóró, agbára Kristi, ẹni tí kò mọ kò ṣeé ṣe, yóò fọwọ́ kàn lálẹ́ yìí, yóò sì wò ọ́ sàn lálẹ́ yìí lórúkọ Jésù. Báyìí, Máàkù orí 9, eléyìí nísinsìnyí ó wà fún ọ wípé bí wàá bá so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, fọwọ́ kan Olúwa lálẹ́ yìí, gba Olúwa gbọ́ lálẹ́ yìí, o gbọ́dọ̀ padà lọ sí ilé pẹ̀lú àmì àti ìyanu ní orúkọ Jésù. Máàkù orí 9 ẹsẹ̀ 23, Jésù sì wí fún un pé, rántí o wípé Jésù Kristi ohun bákan náà sì ni, bó ṣe wà lánàá bẹ́ẹ̀ náà ló sì wà lónìí, bẹ́ẹ̀ ni yóò sì wà títí. Ohunkóhun tó bá sì ti sọ látẹ̀yìn wá, kò ní sọ wípé à mo mọ̀ ṣàṣìṣe o, mo fẹ́ yí nǹkan tí mo sọ yẹn padà. Ohun tó ti sọ látẹ̀yìn wá, òun náà ló tó tún sọ lónìí. Ó sì wí pé, ó sì wí fún un pé, ó sì ń sọ nǹkan kan náà fún ìwọ náà lálẹ́ yìí, bí ìwọ bá lè gbàgbọ́, bó o bá kàn lè gbàgbọ́, ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó gbàgbọ́. Ohun gbogbo tí mo nílò láti ṣe ni pé mo gbàgbọ́. Kí ni tó gbàgbọ́? Ohun tó ń gbọ́ ni nípa Kristi, ohun tó gbọ́ nípa Kristi gẹ́gẹ́ bí olùgbàlà, ohun tó gbọ́ nípa Kristi gẹ́gẹ́ bí olùwòsàn, ohun tó gbọ́ nípa Kristi gẹ́gẹ́ bí olùdáǹdè, ohun tó gbọ́ nípa Kristi nípa agbára tó dá ayé, wípé yóò sì tún ọ dá pátápátá. Gba eléyìí gbọ́, ohun gbogbo yóò sì ṣe déédéé fún ọ. Ayé rẹ gẹ́gẹ́ bí ẹnìkan, ohun gbogbo yóò ṣe déédéé nínú ẹbí rẹ gẹ́gẹ́ bí ọmọ ẹbí kan náà papọ̀. O gbàgbọ́, ohun gbogbo yóò ṣe déédéé nínú ẹbí rẹ àti ní àwùjọ, nínú àdúgbò rẹ. Àwọn ìṣòro wà tẹ́ ti ń gbé káàkiri, ẹ ti wò pé bó láti yanjú ìṣòro eléyìí. Gba Olúwa gbọ́ lálẹ́ yìí, bí ìwọ bá lè gbàgbọ́. Olúwa mo gbàgbọ́, Olúwa mo gbàgbọ́, ohun gbogbo ni ṣíṣe fún ọkùnrin náà tàbí obìnrin náà tó gbàgbọ́. Ṣíṣeéṣe náà Yóò sì wá sínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Lónìí, Ọlọ́run ṣetán láti tú ọ sílẹ̀. Ó ṣetán láti fún ọ ní ìwòsàn. Ó fẹ́ kí òfin oore ọ̀fẹ́ rẹ̀ kí ó wá sí ìmúṣẹ nínú ayé rẹ.
Lóòótọ́ ni. Tí o bá ṣetán lónìí, tẹ́wọ́ gba Jésù, dáhùn sí ìpè rẹ̀ bí Olùṣọ́ Àgùntàn Kúmúyì ṣe ń darí wa nínú àdúrà báyìí.
Bàbá, lálẹ́ yìí a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí wípé ẹ rán Jésù Kristi láti wá jẹ́ olùgbàlà aráyé àti olùgbàlà gbogbo ọmọ tá a bí sínú ayé tí ó gbàgbọ́ nínú Jésù Kristi. Bí àwọn èèyàn ṣe farahàn tí wọ́n sì ti fi ìṣe sínú ìgbàgbọ́ wọn, Olúwa, mo gbàdúrà nípa oore ọ̀fẹ́ yín, nínú àánú yín àti nínú ìfẹ́ yín, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́rìí pẹ̀lú ọkàn wọn, pẹ̀lú ẹ̀mí yín wípé a ti dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Olúwa, ẹ mú ìfẹsẹ̀múlẹ̀ tó ṣe sàn wá sínú ọkàn wọn wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti jẹ́wọ́ rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti kọ̀ sílẹ̀, wípé Olúwa, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí a dárí rẹ̀ jì wọ́n, a parẹ́ lórúkọ Jésù. Àti pé oore ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ sí gbé nínú ìgbé ayé ọ̀tun, Olúwa, ẹ fi oore ọ̀fẹ́ náà fún wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìjìyà ẹ̀ṣẹ̀ àti àbáyọrí ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ tí ìbá wá sórí wọn, ẹ pa gbogbo rẹ̀ rẹ́, ká ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ àti àbáyọrí ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ ẹ̀ṣẹ̀ nísinsìnyí àti títí láéláé lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí wípé àmọ̀pẹ́ ti dáhùn ní orúkọ Jésù ní àgbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì sí ebíkébi tó o bá ti ní ìpèníjà. Bó o ṣe gbàgbọ́, Olúwa yóò bu ọlá fún ìgbàgbọ́ rẹ. So o ti ṣe tán? Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìdánilójú tá a ní wípé Jésù Kristi ọ̀kan náà ni lánàá, lónìí àti títí láé, àti wípé ohun gbogbo tó ṣe ní orúkọ náà, ní ọ̀rọ̀ náà ni. Mo sì rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìwòsàn sí olókòlókò báyìí. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Nípa nínà tá a nà yín, a mú wa lára dá. Ẹ sì rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ yín sì mú wọn lára dá. Gbogbo àìlera, gbogbo àìsàn tí bí ọ̀rọ̀ yìí ṣe jáde wọlé wá sínú àgọ́ ara wọn, mo gbàdúrà wípé báyìí ọ̀rọ̀ náà yóò mú ìwòsàn, yóò mú ìdáǹdè, yóò mú àmì àti ìyanu, yóò mú ohun ńlá jíjà àjàgà wá sínú ayé wọn lórúkọ Jésù. Ẹ ṣí àwọn, ẹ là àmójútó fọ́ àwọn arọ, ẹ mú kí ẹsẹ̀ wọn kó nà, kán dìde, kán bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Olúwa, àwọn egungun tó ti ṣẹ́, ẹ so wọ́n papọ̀, ká ẹ jẹ́ kí wọ́n sì lágbára kó gba ìwòsàn ní orúkọ Jésù. Kánsà pòórá, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ pòórá, àrùn kògbóògùn pòórá ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Olúkúlùkù níbí, olúkúlùkù lọ́hùn yẹn, olúkúlùkù ní ibi gbogbo, mo rán agbára Kristi pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ sí yín nísinsìnyí. Bí ọ̀rọ̀ rẹ̀ ṣe tọ̀ yín wá, tí ẹ sì gbà mọ́ra, tẹ́ ẹ gbà á, tẹ́ ẹ gbà á gbọ́, gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Olúwa, ẹ fi àmì àti ìyanu fún wọn, ẹ fi ìwòsàn náà sí ìṣe, ẹ jẹ́ kí ìdáǹdè náà wá sí ìṣe ní ìsinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé ẹ ti ṣe é.
Ní orúkọ Jésù ní mo gbàdúrà. Àmín. O ti rí gbà. Mo ti rí gbà. Báyìí wàá wá fi ìṣe sínú ìgbàgbọ́ rẹ. Ohunkóhun tó ò lè ṣe tẹ́lẹ̀, báyìí bẹ̀rẹ̀ sí ṣe lórí ìgbàgbọ́ ti ara rẹ tó fi sí ìṣe yẹn.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ètò pàtàkì yìí ti jẹ́ ìbùkún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti àwa náà bákan náà. A sì gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún ọ lónìí. Má wàá gbàgbé láti tẹ̀síwájú pẹ̀lú Ọlọ́run. Darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ṣe àmúlò àwọn èròjà ìgbéniró nínú ẹ̀mí tí ó wà ní orí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Níbẹ̀ náà o lè kàn sí wa láti ṣàjọpín ẹ̀rí rẹ pẹ̀lú wa. A fẹ́ gbọ́ látọ̀dọ̀ rẹ. Má gbàgbé o, jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ o. Eléyìí ṣe pàtàkì. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Jẹ́ alábàápín nínú ìbùkún àrà ọ̀tọ̀ tí Ọlọ́run ti pèsè fún gbogbo àwọn olùkópa.
A dúpẹ́ púpọ̀.